Àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣọ́ òru àṣálẹ́ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation of Truth, ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíÀdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Lord, to go with us in Jesus' name.
A gbàdúrà pé kẹ́ ẹ tẹ̀síwájú láti máa wà pẹ̀lú wa lórúkọ Jésù.
Let all demonic manifestations, demonic power, demonic operations in our midst be subdued down for thy glory in the name of Jesus.
Ẹ jẹ́ kí gbogbo àwọn agbára ẹ̀mí òkùnkùn, gbogbo ìfarahàn ẹ̀mí òkùnkùn, kí wọ́n tẹríba lórúkọ Jésù.
Thank you, Lord.
Bàbá, ẹ mà ṣe é.
For we pray in the precious and powerful name of Jesus.
Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù tó ṣọ̀wọ́n tó sì lágbára jùlọ.
Let us understand the time in which we are. That is my topic, right?
Ẹ jẹ́ kí òye àkókò tí a wà yìí kó yé wa, èyí ni àkọlé ọ̀rọ̀ wa.
Let us watch. Let us understand the time in which we are.
Ẹ jẹ́ kí òye àkókò tí a wà yìí kó yé wa yékéyéké.
If we don't understand this time, we shall miss it.
Bí a kò bá ní òye irú àkókò tí a wà yìí, a ó pàdánù rẹ̀.
And you won't miss it in the name of Jesus.
A ò ní pàdánù ní orúkọ Jésù.
You see, there is a word that begins the scriptures.
Ọ̀rọ̀ kan wà tó ṣíwájú tó bẹ̀rẹ̀ Bíbélì.
No. In the beginning, that is Genesis 1:1. God created the heaven and the earth.
Ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1.
God created the heaven and the earth.
Ọlọ́run dá ọ̀run òun ayé.
You know, as you have been said, no, as you have been told,
Gẹ́gẹ́ bí a ti sọ fún wa,
you know, the date is not revealed. Yes.
Àkókò àti ọjọ́ yìí kò jẹ́ ìdí àfihàn.
But we know that the world, you know, has been created very, very much, much, much long time ago.
Ṣùgbọ́n ohun tí ó yé wa ni pé ayé yìí a ti ṣẹ̀dá rẹ̀ ní ọjọ́ tó pẹ́ púpọ̀ sẹ́yìn.
If I want to tell you it's more than thousands of years, you wouldn't be that it's more than, you know, thousands of years. Let us speak, you know, according to our level of understanding. Yes.
Bí a bá sọ fún wa pé ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rún ọdún sẹ́yìn, jù bẹ́ẹ̀ lọ láti ṣẹ̀dá ayé èyí, ayé ẹ jẹ́ ká kàn fi òye wa mọ níbẹ̀ ni.
More than that. Hallelujah.
Hallelujah.
You see, if we say millions of years, you wouldn't, you know, understand that we will be carrying ourselves, you know, swimming in the oceans. That cannot help us, right? Yes.
Bàbá wa ń sọ wípé mílíọ̀nù ọdún sẹ́yìn láti ṣẹ̀dá ayé ni, ìṣe ló dàbí pé a sọ wá sínú agbami.
Hallelujah.
Hallelujah.
But the world God created,
Ṣùgbọ́n ayé tí Ọlọ́run dá,
when you read the generation of Adam,
nígbà tí a dé ìṣẹ̀dá àwọn Ádámù, ìran Ádámù,
then God began a new work entirely on the planet Earth.
Ọlọ́run bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun lórí ilẹ̀ alààyè.
But we want need to know this one.
According to Revelation chapter 22, verse 20, what does it say?
Ẹbẹ̀.
He who testified these things said, "Surely I come quickly." Yes.
Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 20, ẹni tí ó ń jẹ́rìí nǹkan wọ̀nyí wípé nítòótọ́ èmi ń bọ̀ kánkán.
So God is telling the generation of Adam that they should be expecting something.
Ọlọ́run ń bá ìran Ádámù sọ̀rọ̀ pé kí wọ́n máa retí ohun kan.
Expecting something.
Kí wọ́n máa retí ohun kan.
He could testify these things said, "Surely I come quickly." Amen. Even so, come, Lord Jesus. That is Revelation 22, verse 20.
Ìfihàn orí 22 ẹsẹ̀ 20, ẹni tí ó ń jẹ́rìí nǹkan wọ̀nyí wípé nítòótọ́ èmi ń bọ̀ kánkán. Àmín, máa bọ̀ Jésù Olúwa.
May I tell you, this expectation, we mustn't fail to understand mysteries behind it. This expectation.
Ìrètí yìí tí à ń retí bíbọ̀ rẹ̀ yìí, a kò gbọ́dọ̀ kùnà láti mọ àwọn ohun tí ó yẹ kí a mọ̀.
So, when the Lord spoke something of this kind to the apostles of old, they misunderstood it. So we want to check through the scriptures to know their misunderstanding in those days. And then what I can say before them, we must be careful so it wouldn't be our problem now. Yes.
Nígbà tí Ọlọ́run ń pètè yìí fún àwọn ọmọ ẹ̀yìn àwọn àpọ́sítélì ìgbàanì, wọ́n ṣì Ọlọ́run gbọ́. Nítorí náà àwa náà gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa àṣìrò wọn.
We thank God because no, the Lord was still with them. That means Jesus the Lord was still what? With them. And being with them, he was able to put them aright. Put them aright. So they wouldn't go astray. They wouldn't miss it. Yes.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ ní fún Ọlọ́run pé Olúwa wọn wà pẹ̀lú wọn, nítorí náà wọn ò ní ṣìnà pátápátá, ó fà wọ́n padà kúrò ní inú ìṣìnà wọn.
In the book of Luke, let us now go.
Inú ìwé Lúùkù
Chapter 19.
orí 19.
Book of Luke, chapter 19, verses 1 to 26. Coach, we cannot be able to read. No. Yes. From what? So begin to read, read, read. Read, non-stop.
Jésù sì wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàárín rẹ̀. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéwù, ó sì jẹ́ olórí agbowóòde kan. Òun sì ń fẹ́ láti rí ẹni tí Jésù ṣe, nítorí ọ̀pọ̀ ènìyàn, nítorí òun ṣe ènìyàn kúkúrú. Ó sì súré síwájú, ó gun igi síkámórè kan kí ó bàa lè rí i, nítorí ó kọjá lọ ní. Nígbà tí Jésù sì dé ibẹ̀, ó gbé ojú sókè, ó sì rí, ó wí fún un pé, "Sákéwù, yára kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ ní ilé rẹ lónìí." Ó sì yára, ó sọ̀kalẹ̀, ó sì fi ayọ̀ gbà á. Nígbà tí ó sì rí, gbogbo wọn ń kùn wípé ó wọ̀ lọ́dọ̀ ọkùnrin tí í ṣe ẹlẹ́ṣẹ̀. Sákéwù sì dìde, ó wí fún Olúwa pé, "Wò ó, Olúwa, ààbò ohun ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba ohun kan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san padà ní ìlọ́po mẹ́rin." Jésù sì wí fún un pé, "Lónìí ni ìgbàlà wọ ilé yìí, níwọ̀n bí òun pẹ̀lú ti jẹ́ ọmọ Abrahamu. Nítorí Ọmọ Ènìyàn dé láti wá àwọn tí ó nù kiri láti gbà wọ́n là." Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, ó fi ọ̀rọ̀ kún, ó sì pa òwe kan, nítorí ó súnmọ́ Jerusalem àti nítorí tí wọ́n rò ìjọba Ọlọ́run yóò farahàn nísinsìnyí. Ó sì wí pé, ọkùnrin ọlọ́lá kan re ìlú òkèèrè lọ gba ìjọba fún ara rẹ̀ kí ó sì padà. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn ọ̀dọ́ rẹ̀ 10, ó fi mínà 10 fún wọn, ó sì wí fún wọn pé, "Ẹ máa ṣòwò títí èmi yóò fi dé." Ṣùgbọ́n àwọn olóòótọ́ ìlú rẹ̀ kórìíra rẹ̀, wọ́n sì rán ikọ̀ tẹ̀lé wípé, "Àwa kò lè kí ọkùnrin yìí gba Kí ó jọba lórí wa. Ó sì ṣe nígbà tí ó gba ìjọba kan tí ó padà dé, ó pàṣẹ pé kí a pe àwọn ọmọ ọ̀dọ̀ wọn nì wá sọ́dọ̀ rẹ̀ tí ó fi owó fún nígbà nítorí kí ó lè mọ iye èrè tí olúkúlùkù fi ṣòwò jẹ. Èyí èkíní sì wá, ó wí pé, Olúwa, mínà rẹ kan jèrè mìíràn 10 sí i. Ó sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere, nígbà tí ìwọ ṣe olóòótọ́ ní ohun kínkínní, gba o àṣẹ lórí ìlú 10. Èkejì sì wá, ó wí pé, Olúwa, mínà rẹ jèrè mínà 5. Ó sì wí fún un pẹ̀lú pé, ìwọ joyè ìlú márùn-ún. Òmíràn sì wá, ó wí pé, Olúwa, wò ó, nínú mínà rẹ tí ń bẹ ní ọwọ́ mi tí mo dì sínú gèlè, nítorí mo bẹ̀rù rẹ àti nítorí ìwọ ṣe oní òróró ènìyàn, ìwọ a sì máa mú èyí tí ìwọ kò fi lélẹ̀, ìwọ a sì máa ká èyí tí ìwọ kò gbìn. Ó sì wí fún un pé, ní ẹnu ara rẹ náà ni èmi yóò ṣe ìdájọ́ rẹ, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú. Ìwọ mọ̀ pé òǹrorò ènìyàn ni mí, pé èmi a sì máa mú èyí tí èmi kò fi lélẹ̀, èmi a sì máa ká èyí tí èmi kò gbìn. Èéha sì ti ṣe tí ìwọ kò fi owó mi sí ilé èlé? Nígbà tí mo bá dé, èmi ìbá sì béèrè tí òun ti èlé. Ó sì wí fún àwọn tí ó dúró ní etí ibẹ̀ pé, ẹ gba mínà náà lọ́wọ́ rẹ̀, kí ẹ sì fi fún ẹni tí ó ní mínà 10. Wọ́n sì wí fún pé, Olúwa, ó ní ó ní oní wọ́n sì wí fún pé, Olúwa, onímínà 10. Mo sì wí fún yín pé ẹnikẹ́ni tí ó ní ni a ó fi fún, àti lọ́dọ̀ ẹni tí kò ní, èyí náà tí ó ní ni a ó gbà lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀tá wọn ni tí kò fẹ́ kí èmi kí ó jọba lórí wọn, ẹ mú wọn wá níhìn-ín kí ẹ sì pa wọ́n níwájú mi. Nígbà tí ó sì ti wí nǹkan.
Amen, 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 amen. I say verse 27.
Amen.
Let us clap for the Lord.
Ẹ jẹ́ kí á pàtẹ́wọ́ fún Jésù. Báyìí lọ.
Amen. You know what happened here?
Ǹjẹ́ a mọ ohun tó ṣẹlẹ̀ níyìí?
You see, we wouldn't be able to go through them specifically, but we shall be pinpointing facts. Yes.
A ò ní lè walẹ̀ jìn nínú wọn, ṣùgbọ́n a ó máa tọ́ka sí àwọn kókó kókó.
Hallelujah.
Hallelujah.
See, Jesus
Jésù
left Galilee.
kúrò ní Gálílì.
I was desiring to pass through Jericho.
Ó sì pinnu láti kọjá láàrin Jẹ́ríkò.
He was about to go to Jerusalem.
Ní ìpinnu láti lọ sí ìlú Jerusalem.
Leaving Galilee,
Ó ti fi Gálílì sílẹ̀.
passing through Jericho.
Ó sì rìn kọjá láàrin Jẹ́ríkò.
For Jericho is between Galilee and Jerusalem.
Nítorí Jẹ́ríkò wà láàrin Jerusalem àti Gálílì.
So he had to pass through Jericho to Jerusalem.
Nítorí náà òun ní láti rìn kọjá láàrin Jẹ́ríkò lọ sí Jerusalem.
So his disciples,
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀
had in them, they conceived the church that, okay, when you get to Jerusalem, it will be time. Listen, you have to be very attentive this morning. I beg you. It will be time for him to bring the kingdom which they have been expecting. Yes.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ní lérò pé nígbà tí wọ́n bá fi máa kọjá láàrin Jẹ́ríkò lọ sí Jerusalem báyìí, níṣe ni wọ́n ó gba ìjọba tí wọ́n ti ń retí.
Their own desire was that they will go along with him, go along with him, and get into Jerusalem. Their Lord will be able to establish his kingdom. And it wasn't time yet to establish the kingdom, but they thought the kingdom already. Listen, they thought the kingdom already Was due for establishment, but it wasn't time to do that.
Ète tí wọ́n fi ń tẹ̀lé Jésù nígbà náà ni pé àbá bá ti lè dé Jerusalem báyìí, níṣẹ́ lolùgbàlà yóò fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀, a ó sì gba ìjọba, ṣùgbọ́n àkókò ò tí ì tó fún ìfimúlẹ̀ ìjọba náà.
When they have been told that ye disciples understand the mystery of the time, you still have work to do for the Lord. Why you expecting something that will be done after the completion of the blessed work?
Àwọn Jésù wá ń wòye pé áá, ẹ̀yin ọmọ ẹ̀yìn, kí ló dé tẹ́ ẹ fi ń lérò báyìí? Ẹ ò tí ì ṣiṣẹ́ fún Olúwa, ẹ sì wá ń retí pé ká fìdí ìjọba lélẹ̀. Ìjọba yìí la ó fi lélẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ bá ti ṣiṣẹ́ fún Olúwa.
They had that expectation simply because they heard him saying, "We are going to Jerusalem for something so spectacular." Yes.
Èrò yìí gba ọkàn wọn nítorí pé Olúwa wọn sọ fún wọn pé à ń lọ sí Jerusalem láti lọ ṣe ohun pàtàkì.
What is the thought of your mind today?
Kí ni èrò ọkàn rẹ lónìí?
If we understand the time we are into, everything is shaking, shaking, shaking. This is what is happening today. Yes.
Bí òye àkókò yìí bá yé wa, a rí i pé à ń mì ohun gbogbo, à ń mì ohun gbogbo, èyí ló ń ṣẹlẹ̀ báyìí.
Are you not thinking that, yes, end has come, but without having fulfilled your assignment? For God promised a revival to the world, a revival that will be, hallelujah, that will be till a certain time before the end, what? The end comes.
Bóyá èrò tiwa náà ni pé ohun gbogbo ti ń parí lọ, ayé ti fẹ́rẹ̀ parí. Rárá, kò rí bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ti ṣe ìpinnu fún ìsọjí, ìsọjí tí yóò wá lẹ́yìn ohun gbogbo yóò parí.
Let us stand up. Let us stand up.
Ẹ jẹ́ ká dìde.
Doesn't it look like, say, ah, what is coming now? The world is in a different what? A different time. The world is in a different time. How can we do the work and finish it before the end comes? How can we do this? How can we do that? But Jesus understood the mind of the disciples of old. Because of the situation of the time they were into in those days, they had to reason for the establishment of the kingdom of God on earth at that time, whereby Jesus will be the king. Do you know the scripture says that? Jesus shall be king in history. That time is coming. And I want to tell you, all the nations of earth that despise history, any nation that not go to Jerusalem once in a year, that nation will experience scarcity on earth. They will experience untold sufferings. For all the nations must once a year go to the God of Israel. It has been ordained. Let us shout a big hallelujah unto the Lord.
Ǹjẹ́ òye irú àkókò yìí yé wa? Tóye yìí bá yé wa, níṣẹ́ ló yẹ ká máa gba bí gba ọ̀tún pé a Ohun tí mo ní ṣe, báwo ni mo ṣe fẹ́ ṣe o? Ohun tí mo ní ṣe, báwo ni mo ṣe fẹ́ parí rẹ o? Àṣìrò àwọn ọmọ ẹ̀yìn ti hàn gbangba sí Jésù Kristi. Níṣe ni wọ́n lérò pé ní kété táwọn bá ti dé Jerusalem, níṣe ni Jésù yóò gbàjọba, nítorí pé a ti kọ sílẹ̀ pé Jésù yóò jọba lórí Jerusalem. Bẹ́ẹ̀ ni àkókò náà ṣì ń bọ̀, ṣùgbọ́n kò tí ì yá.
It wasn't time to establish the kingdom. But the disciples were expecting because of situations of things. And I tell you, whatever be the case today, Satan may be roaring. His servants may be doing whatever they want to do. What God desires to do on earth will be fulfilled, will be fulfilled, will be fulfilled before everything. Let us clap for the Lord.
Àwọn náà lè máa wo irú àkókò báyìí pé bóyá àkókò ti tó, ṣùgbọ́n ohun kan ni àwọn bàbá ń jẹ́ ká mọ̀. Sátánì lè máa búramúramù bí kìnìún, àwọn ọmọ ogun rẹ̀ lè máa ké káàkiri kan máa dún màwúrú màwúrú mọ́ wa, ṣùgbọ́n ohunkóhun tí Ọlọ́run ti pinnu yóò ṣẹlẹ̀, yóò mú ṣẹ dandan ni.
What God determined has begun in a little form, progressing, progressing, and it must reach climax. It must reach the expectation. It must get to its destination. Before the rapture even strike in the sky, shall we clap for the Lord?
Ohun gbogbo tí Ọlọ́run ti ní lẹ́tò láti ṣe yóò máa lọ láti ìpele dépele, lẹ́sẹlẹ́sẹ, títí ó fi máa kan òkè, títí Ọlọ́run fi máa wá mú ìlérí rẹ̀ ṣẹ.
Let us sit down a little. Let us sit down a little.
Ẹ jẹ́ ká jókòó.
In verse 11, what does it say? As they heard these things, he added that speak a parable. Because he was near to Jerusalem, and because they thought that the kingdom of God should immediately appear. Do you see that? Verse 11.
Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí
Do you see that?
Nígbà tí wọ́n sì gbọ́ nǹkan wọ̀nyí, ó fi ọ̀rọ̀ kún, ó sì pa òwe kan, nítorí tí ó súnmọ́ Jerusalem àti nítorí pé wọ́n rò pé ìjọba Ọlọ́run yóò farahàn nísinsìnyí.
Hallelujah.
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 Are you not called to serve him now? Are you not called? You are called. Have you finished your job on earth? Huh? But Satan is telling you you want to take over government now. Hallelujah. Will that be possible? Will that be possible? Will that be possible? All right, stand up and tell Satan.
A ti pè wá fún iṣẹ́ kan. Sátánì wá ń sọ fún wa wípé kò ní ṣeéṣe fún wa láti ṣe.
Let us begin now to pray as well.
Ṣá máa wá gbà fún Sátánì ni? Rárá, a ò ní gbà fún.
Tell Satan, Satan, we are still serving the Lord.
Sátánì, àwa sì wà lójú iṣẹ́ láti sìn.
We are still at service.
A sì wà lójú iṣẹ́, a sì ń sin Ọlọ́run bàbá wa.
Shut up, Satan, for God's servants are still working. Pray.
Sátánì, gbẹ́nu rẹ̀ dà sọ́hun nítorí àwọn ìránṣẹ́.
Pray unto the Lord. Shut up.
Àwọn ìpàdé wa lórí òkè ìdáhùn sí àdúrà nìwọ̀nyí: ìpàdé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ gbogbo ọjọ́ ajé Monday, aago 9 sí 11 òwúrọ̀, 9 a.m. to 11 a.m. Ìpàdé olóṣooṣù, ìṣòro àṣálẹ̀ agbára, gbogbo ọjọ́rú Wednesday àkọ́kọ́ nínú oṣù, aago 12 sí 5 òwúrọ̀, 12 a.m. to 5 a.m. Ìṣọ́ ọ̀sán gbogbo ọjọ́ Sátidé kẹta, third Saturday nínú oṣù, aago 9 òwúrọ̀ sí 12 ọ̀sán, 9 a.m. to 12 p.m. Ìpàdé ọlọ́dọọdún, ìsọjí àtúnṣe àti ìmúpadàbọ̀sípò ní Wednesday sí Friday ọ̀sẹ̀ tó bá gbẹ̀yìn ní gbogbo oṣù kọkànlá ọdún, November, ní aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́, 5 p.m. daily. Ẹ tún lè gbọ́ wa lórí rédíò yín lórí ètò tí a pè ní Òtítọ́ Farahàn, Revelation Of Truth ní Sweet FM 107.1 ní gbogbo ọjọ́rú Wednesday ní déédéé aago 4:30 sí 5 ìrọ̀lẹ́, 4:30 to 5 p.m. Ẹ sì lè kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube @OríÒkèDáhùnSíAdúrà TV àti lórí Facebook, Instagram àti Twitter @OIATV. Àǹfààní sì wà lórí òkè fún àdúrà àdágbà rẹ nígbàkúùgbà. Jésù lolúwa títí láé.
Rẹ̀ nílé ayé, ayé asán, kí ni èrè rẹ̀ nílé ayé amúlẹ̀mọ́fọ́ rẹ̀ nílé ayé, ayé asán.